Rahmatulahi wa barakatu. Èyí ni ìṣiṣẹ́ kẹrin nípa ọ̀rọ̀ Alfa Aliyu ọmọ Hussein, léyìí tó fi ṣe àrọwà fún ọmọ ìyá rẹ̀ tí gbogbo mùsùlùmí tí a ń pè ní Zuhud. Arfusal, bisimilahi rahman rahim. Waduniyaka nati ganatika minha zakharifuha tasdiru ila aljuzazin. تساسا متعلفها بجود وما أسقى إليه آس نفاس. لقد مسجت حلاوتها بسم وما أكل أرز منها من ملاذ. لقد مسجت حلاوتها بسم وما كان لأدر منها من ملاذ. أجبت بموجب بنعيم الدنيا وما جبون بأيام لذات المقام بأهل كفر على بلد خسيب رصاص. Afọ́ọ̀mọ Hussein ó ní wọ ènìyàn ń lè padà lẹ́yìn rẹ láti ṣàrọwà fún ẹ kémi ọ̀là kí wọ́n ọ̀là, torí pé wọn náà tí ì padà lẹ́yìn àṣetán, lẹ́yìn èṣù. Wọ́n ní yẹn kan láti kan láti kàmí ní ha ilé ayé rẹ̀ yìí tọ́ wà mọ́yà yìí, ayé náà bẹ̀rẹ̀ sí tiẹ̀ ń tìkùtì, ó ń tiẹ̀ gbọ̀ngbọ̀n, ó sì ń gbẹ́rẹ́ pàkọ́, bẹ́ẹ̀ ló ṣe ń ta ẹ jẹ. Sàkárì fún akasiru ilẹ̀ jùzàì, gbogbo yìí tí ń bẹ láyé náà, ǹjẹ́ ọmọ bí ó ti já sí? Tasiru ilẹ̀ jùzàì ń padà ń lọ jáyọ̀ tani. Ohun tá a bá gbélé ayé náà ṣe nípa tọ́lọ́hún ní ọ̀sẹ̀ kúkú wálé kíámà níwájú Ọlọ́run láàmú àgbádùn. Tasaba matalifi abijudin wàmà siga ilé hasun nafasin. Tasaba matalifi abijudin, tètè jìnnà takété sí gbogbo ohun tí kò parun bá ní láyé bó ti wò ó lè dáa tó, ètò ìsọ pé bìjúdìn ló múra sí lọ ń wá ló ń gbìyànjú kọ́wọ́ rẹ̀ ọ̀tẹ̀. Máa siga ilé hasun nafasin, torí pé ẹni tí làákà ìbá tó torí rẹ̀ pé kò ní dẹ́tí sí ń tayé ń sọ bèlè yọ̀bọ̀. Lakadi mọ́síjáde aláwọ̀tò àmì sùn fọmọ káàlì àrísì mi ní àmì màdàsí. Gbogbo tí wọ́n ń gbọ́ kí láyé tó ń gbọ́ àmáyà tó ń ṣe fìkàfìkà sí. Aláwọ̀tò wa gbogbo gbádùn ayé náà, ìpápánu ayé àdùn bẹ̀. Lakadi mọ́síjáde fi sùn mí àti pòpọ̀ mọ́ ìwọ májèlé. Ọmọ kàlà ẹ̀sìn mi ní àmì màlàd. Tó káwá tẹ̀ pa ronú agbójú òkè pé báwo láti wá sí táì láláyé o táàfin lámì ẹnì kó o lè rí kíní kátó kà sí, àti pé ibi kátà lọ́fẹ̀gbẹ́tì táì là lọ́wọ́ ewu wọ̀nyí kò sí tó dàbí ká sọ́ra níbi ntọ́lọ̀ ní amadébẹ̀ láyé náà. Àjíǹtù bí mo jábí bínà ìmì dùnìyà wọ́n máa dìbò ní bí àyà mi lásàásí. Afáàlẹ́ màtí ẹsẹ̀ mi mo wọ̀ tó mo wò sí. Ìmọ̀ ń sẹ́mi nípa ntàwa náà ń káléyà nípa níbi ohun ìdẹ̀ra orí ayé. Wọ́n mọ̀ gàbó ní mo tún ṣe mà ẹni tó jẹ́ pé gbogbo mi ti ń gbọ́ pé yìí ọ̀dà yìí lọ́dà yìí tó sì fara lẹ̀ tọ́jà fara tó tún wá dẹni tọ́jà ọjẹ ní àyàmì lẹ́dàdì lọ́jọ́ àlùkìyàmà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa wà nínú adùn nígbà tí wọ́n bá ṣe tọ́lọ̀. Wọ́n mú bíi mùkámà bí arílẹ̀ kábúrí. Wọ́n mú bíi mùkámà bí arílẹ̀ kábúrí. Alábàládì ní khasibin bí rasaasin. Ìmọ́tò sẹ́mi mùsùlùmí mùkámà bí arílẹ̀ kábúrí nípa ẹni tó fa tọ́fà tọ́fà fún wọn ráyé ọwọ́ aráyé náà ta ohun tí ń fẹ́ ọbọ̀ sí lọ́wọ́. Lẹ́yìn náà ńkọ́ ọwọ́ anílé ayé yìí náà gan òun ni pàtàkì tó ń fẹ́ wọn fẹ́ kéré míì mọ́. Kò wá kó wọn rọrùn wọ̀, kò wá kó wọn jẹ́ nìyẹnu wájú Ọlọ́run. Òun náà lọ́wọ́ àmáyà ká máa bẹ lẹ́yìn náà lọ́wọ́ àmáyà lókè ní pàtàkì. The arna káfírí ilẹ̀ òkó ilẹ̀ tí ọ̀lọ́ra òun ní ayé. Ọwọ́ àwọn àmáyà wọ́n wá fọlẹ́ mọ̀nà àrà àbàlẹ̀ jìnnà kàsí ìbèsè rasasi ọ̀ yóò fi yí lẹ̀ kọ́ ọmọ apalẹ̀ mọ́ ká mú ọ lọ ìlú tó ṣe gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, èyí tó ní ohun àlùmáàlì, èyí tó ní oṣìṣì dáadáa tó jẹ́ pé òjò máa fọ́ síbẹ̀ lásìkò tó bára mu àti ohun rúgbìn.
Ọ̀yọ́ fi ọ̀kọ́ lẹ̀ tí òrùn mú gbogbo ìgbà tí ò sí gbádùn kan, ọ̀yọ́ fi lẹ̀. Ó ní èyí gan òun ló wù ú ju ibi tí àlékún ọ̀kalẹ̀ lọ. Àfáàpá yìí lòwe pé ọwọ́ ayé bá yà kò ṣiṣẹ́ ọ̀run èyí tí ó mú jẹ́ ní pàtàkì níwájú Ọlọ́run lọ́run. Ètò sí pé báyé náà ti wò ó lè pọ̀ kó dùn kọ́kọ́ tó yẹ padà fìdí jálẹ̀. Ọ̀run yìí náà ni wọ́n máa jẹ́ ní tá a máa bá lọ pẹ̀lú ìgbádùn. Bákan náà bí ẹ bá ń ṣàyà, èyí náà ló máa jẹ́ tiẹ̀ lọ tí ò ní tẹ́ mọ́. Ìmọ̀ tó ṣe mí nì nípa ti ẹni náà ni mo sì mọ̀ sí. Afurai. Aliduniya wa ma fiha jami'an siwa zillin yasulu ma'an nahari. Àfààní ẹ̀rín rẹ̀ pàmí títí wọ́tọ̀ wáyé máyà mo rí ṣe, mo rí gbé, mo rí gbà. Aliduniya mo wá fẹ́ bí ẹni pa ayé. Wọ́n ṣayé ni ọ̀mọ́ ń pa ayé bàbá bí ẹ́. Kí ni túmọ̀ ayé? Báwo láyé tiẹ̀ rí? Ọ̀dà mo fẹ́ sọ fún ẹ. Ǹjẹ́ wọ́n rò pé ayé jẹ́ pàtàkì ni? Kò máa fi hajà mí àti tí mbẹ́mbẹ́. Ayé ọ̀jẹ́ bí wọ́n ti fọkàn sí kò tó bẹ́ẹ̀, kò ní láárí bẹ́ẹ̀. Tí wọ́n á sẹ̀lẹ̀. Ayé yìí ṣe nǹkan kàkà sàǹfà tí kò ṣe pé ìbòjì ni. Yazulu ma an-nahar. Bòjì náà yazulu ma an-nahar. Iṣẹ́ ní máa yẹ gẹ̀rẹ́gẹ̀rẹ́ bọ́sà máa ti ń pọ́n. Níbi ọba fi sí nígbà táyé ìṣẹ́jú mẹ́rin yóò tó kó mẹ́. Bí ọ̀rọ̀ kàyé sí kò ní lọ bẹ́ẹ̀. Tafakkari aina arbabu saraya wa arbabu sawafin wal isarin. Àfààní bọ̀ bá ma báyé ti jẹ́ fẹ́ni ẹ̀tẹ́ ni ẹ̀ńtọ́ bá sì wà máyà tí o sì tọ́lọ́hún náà máa tẹ́. Tafakkari aina arbabu saraya ronú arbabu saraya àwọn amẹ́sẹ̀gùn tí wọ́n mẹ́sẹ̀ ìjagun tí wọ́n mẹ́sẹ̀ ìjagun àwọn dà. Àwọn tí wọ́n pè ẹsẹ̀ báyìí tẹ́lẹ̀ kò lè béèrè àwọn dà. Àwọn tó ṣe pé wọ́n ní ilẹ̀ ẹnìkan bá wọn pín àwọn dà. Wọ́n arbabu sawafin àwọn tí wọ́n ní ẹṣin gìrìpá ńláńlá wọ́n ní ìṣáàrì àti rànkúmí tí wọ́n fi wọ́n sọlá àwọn dà. Wọ́n iná lè áfàmúnà nàdá wà bá fàn wà iná sábìkúnà lè fàkàrí. Wọ́n iná lè áfàmúnà nàdá wà bá fàn wà iná sábìkúnà sáwọ́ lè fàkàrí. Wọ́n iná lè áfàmúnà nàdá wà bá fàn. Àwọn tí wọ́n tóbi jù tá a fi jù kó tó tóbi wọn àwọn dà. Nadan kábùnyàn kankan tọrẹ wọ́n tóbi jù. Ọba asan kọ́rọ̀ ó sì dìjà kábà nǹkan jẹ́ wọ́n tóbi jù àwọn dà. Wọ́n yìí ní sábìkúnà sáwùlẹ̀ fahar. Àwọn tí wọ́n síwájú nípa gbogbo ọlá wọ́n sì lóhun fáàrí ìgbà wọn ṣẹ̀ṣẹ̀ fáàrí wọ́n sì máa ṣe tí nǹkan kan ò ní yọ wọ́n lẹ́sẹ̀ ẹlẹ̀ àwọn dà. Ọ̀tá ń wí fẹ́ tó lò ní gbọ́ ò ní gbà. Wàhánà lẹ́kàrínú bá dàlkà ní mìíràn fún mi. من الخلفاء والشم الكبار. وين القرن؟ Àwọn ẹgbẹ́ tó yẹ pé ọba bẹ̀rẹ̀ ẹgbẹ́ lọ́dún yìí ọdọọgọ́rùn-ún ọdún kakó tó tí kí wọ́n tó jà kẹgbẹ́ náà tó kó wọ́n máa joro ọdọọgọ́rùn-ún ọdún kan àwọn ẹgbẹ́ náà dà. Báyọ̀ kárìní lẹ́yìn ọgọ́rùn-ún ọdún sẹ́yìn ọgọ́rùn-ún ọdún wọ́n máa kẹ́gbẹ́jọ tí nǹkan kò ní ẹgbẹ́ náà àwọn náà dà nínú lára ara wọn. Bẹ́ẹ̀ lọ́kùnrin fáì àwọn ìjòyè wọ́n ṣú mẹ́lẹ̀kẹ́bàr àwọn abìnrin tó ga nímú tó ọba ní wọn táyà ọkọ̀ kà kí wọ́n tó ṣiṣẹ́ ọwọ́ wọn hàn ẹ́ àwọn dà. Kàńlámù yóò kàńlámù yóò lẹ́kùn wọ́n wà lámù yakúnú wàhálì ṣe òun yasúnú àní ìbáwádìí. Àwọn táyà wí kàńlámù yóò lẹ́kùn wọ́n dàbí pé ní Ọlọ́run ọ̀dá wọn àwọn àlámù yakúnú wọ́n dàbí pé àwọn náà gbáyé rí. Bí wọ́n ti lọ ayé tó pẹ́ tí wọ́n sì sọ ohun ìmọ̀ ń bẹ̀ àtàwọn àtẹrípa wọn àgbúrò ẹ̀ mọ́ nígbà tí kú dé. Wọ́n àdìsẹ́ ohun yasunu ánìlè bàwárí. Ẹjọ́ gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́lẹ̀ àkàì wọ́n fẹ́ bí yìí. Àfáà ní ìjẹ́ kí kan bẹ tá a lè ṣe láàjò tí ó gba nílẹ̀ tá a fi ní kú. Kò sí. Àtúnzẹ̀. Ayé àtàwọn oníbàtà àbìlì máa lè ṣáwá. وما فيه يفوت من اكتساس ويطلب دولة الدنيا جنونا ودولتها مخالدة المخازن ونحن وكل من فيها كسفر Dana min nara hilu ala wafazin. Jahilinaha ka an lam natabiha ala tuli tahawuni wa atiazin. Walam na'lam bi an la lugusa fiha wala tafrija gairu lijtiyazin. Ayé àtọ́sọ̀lẹ̀ fatabi lè má yẹ sáwa ọ̀gbẹ́ni tó lówó lọ́wọ́ tí ń pé kò sí òun ò ti rí ẹnu ọ̀ka má láti ṣètò Ọlọ́run. Ìgbà tí ò tí ì rí bẹ́ẹ̀, gbogbo ẹnikẹ́ni lọ lọ́rọ̀ rẹ̀. Ẹrú Ọlọ́run kan ọ̀tẹ́ ń gbà náà nígbà tó wá bẹ̀rẹ̀ sí í bọ́ sí tọ́lọ́run pàápàá jẹ́ nǹkan lọ́dọ̀ ìbẹ̀lẹ̀ tẹlẹmí. Ó ṣe kó máa ṣe bábá ti fẹ́, kó máa ṣe gánkú gánkú pẹ̀lú owó ẹ̀. Wọ́n máa fi ẹ̀fútu mí ní ìtìsáàfin àtọwọ́ tó ní àti títóbi tí owó náà dá sílẹ̀ tó fi jọ gba ayé lójú ọ̀fẹ́ ẹ̀bọ́n máa lọ́wọ́ náà ojú ìyá wa wálẹ̀. Wọ́n yàtú lóbo dáwọ́ lábẹ́ dùnìyà jùnúnà wọ́dà ọ̀làtú àmọ̀ká lẹ́tàtò lè máa ká sí ẹni náà ń kọ́ yàtú lóbo dáwọ́ lábẹ́ dùnìyà jùnúnà. Ìṣe ni ń wá bó wọ́n ṣe ga gíga ayé yìí nìkan náà ni kò sí ń tọ́dọ̀ wọn lọ́hùn kọ́ láti ṣètò lọ́hùn. Wọ́dà ọ̀làtú ha mọ̀kálẹ́tàtò lè máa bẹ́ẹ̀ ni gíga ayé yìí mọ̀kálẹ́tàtò lè máa ọlọ́ọ̀rọ̀ pọ̀ mábùkù àti tìjú ni nígbà téèyàn bá di pé kò sírú ẹ̀ máa ń gbà náà lọ́wọ́ wà á rí bọ́ọ̀lẹ̀. Wananu wa kullu man fiha kasafurin dana minna rahilu ala wafasin. Ntí a ma tọ́yẹ ká mà kọ́dà wà lójú náà la wá kàn yìí. Gbogbo wa yányá, àtẹni oyé, àtẹni òye, àtẹni tí ń ṣe tọ́lọ́hún, àtẹni tí ń ṣe tọ́lọ́hún, àtẹni ọmọ pọ́lọ́hún bẹ, àtẹni tọ́lọ́hún ọgbà pọ́lọ́hún bẹ nígbà tára dẹ̀ tán. Gbogbo wa wa kullu man fiha àti gbogbo tí ń bẹ láyé kásàfùrì àdàbí àwà lórí ìrìn báyìí. Àwà lórí ìrìn dáná mi náà rahilu ala wàfáàzì. Ìrìn yìí tá a wà á rìn tí nǹkan yẹn pè mọ́ wa lọ́wọ́ ó súnmọ́ wa. Kíákíá sì ni ó ti dàbí pé kò sí nǹkan kan ní mẹ́wàá ń bẹ. Jahilina kan lamuna tabiha ala tuli ìtàwùn wa ti'azin wa naqazin. Jahilina ha àti ẹ̀yà gọ̀sáyé àmọ́ nǹkan kan nípa ayé ṣùàṣùà là ń fi lọ ayé wa bá a ti wò ó lè para wa lọ́lọ́gbọ́n èyí tá à ń pè lọ́gbọ́n yẹn òun kọ́ lọ́gbọ́n kà ń la múna ká tàbí ya ó dàbí ipa àti ìgbà yín náà wò ká tiẹ̀ dá wò káwò ó ti rí bẹ́ẹ̀ là ń ṣe ìrí ìṣesí ayé náà ti ṣe fáwọn míì àtàwa náà. Aláàtúwò lè tàháwùn lórí ọ̀pọ̀lọpọ̀ àbùkù táyé fi ń kẹlòmíì nígbà tí gbogbo ayé bá rí tán nígbà tí èsì pé wọn Ọlọ́run rẹ̀ dọ́gba àti wọn á dẹni tí òkú táyé sì gbàgbé ẹ̀. Wọ́n tẹ ààfin wọ́n nẹ káàsì àti gbogbo ohun tó ti rọrùn fún tí ó sì láti gbé mì. Adàṣe ṣòro adòkè adìnira adìbì ibẹ̀ ní nǹkan tó fojú di lóhun kékeré ń bẹ̀ láti wá rán ńlá ńlá lára ẹ̀. Wàlámùnà aláǹbí ànlá lókùsà fi ya wàlà àtàfẹ́rí ìjà gẹ́rù ìjì tìyà fi. A sì mọ̀ pé kò sí ìkàlẹ̀ láyé gbogbo bá ti wọlé pẹ́ tó ká ṣe ń tá àfi jábọ̀ fọlọ́run la wáyé fún. A sì tí ì mọ̀ pé gbogbo tí ń jẹ́ dùnú bí kéèdì dùnú ó dìgbà tá a bá déwájú Ọlọ́run tá a sì ra akọjá lókè ìṣòro òkè àṣíráàtì àwa Ọlọ́run a wà pẹ̀lú ara wa a pàdé Ọlọ́run a má bọ̀ fún ọgbà àbò náà lábọ̀ ó sì yọ́nú sí wa nígbà náà la tó síra Ọlọ́run àbíọ́ afọlá gbogbo àwọn tó ti síra tó ti gbà fún àfibíọ́ jáwa náà wà nínú àwọn tí ó síra ká lu ayé wa náà dáadáa ká má lò pẹ̀lú ìyà ká má lò pẹ̀lú òṣì kí o sì jẹ́ káàárín wa pẹ̀lú Ọlọ́run kọ́dá má jà sí ìtàn ọ̀rá ìsìwá lọ́nà ọ̀là kwana zin ọ̀là fatiha. Bisimilahi Rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. غير المغضوب عليهم ولا الضالين. آمين.